Lúùkù orí 21. Nígbà tí ó sì gbé ojú sókè, ó rí àwọn ọlọ́rọ̀ ń fi ẹ̀bùn wọn sínú àpótí ìṣúra. Ó sì rí tálákà opó kan pẹ̀lú, ó ń sọ owó idẹ wẹ́wẹ́ méjì síbẹ̀. Ó sì wí pé, lóòótọ́ ni mo wí fún yín, tálákà opó yìí fi sí ju gbogbo wọn lọ. Nítorí gbogbo àwọn wọ̀nyí fi sínú ẹ̀bùn Ọlọ́run láti ọ̀pọ̀lọpọ̀ ìní wọn. Ṣùgbọ́n òun nínú àìní rẹ̀, ó sọ gbogbo ohun ìní rẹ̀ tí ó ní sínú rẹ̀. Bí àwọn kan sì ti ń sọ̀rọ̀ ti tẹ́ḿpìlì, bí a ti fi òkúta dáradára àti ẹ̀bùn ṣe é lí ọ̀ṣọ́, ó ní, ohun tí ẹ̀yin ń wò wọ̀nyí, ọjọ́ ń bọ̀ lí èyí tí a kì yóò fi òkúta kan sílẹ̀ lórí èkejì, tí a kì yóò wó lulẹ̀. Wọ́n sì béèrè lọ́wọ́ rẹ̀ wí pé, Olùkọ́ni, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ, àti àmì kín ni yóò wà nígbà tí nǹkan wọ̀nyí yóò fi ṣẹ? Ó sì wí pé, ẹ máa kíyèsára kí a má ba à mú yín ṣìnà, nítorí ọ̀pọ̀lọpọ̀ yóò wá lí orúkọ mi, tí yóò máa wí pé, èmi ni Kristi, àkókò ìgbà náà sì kù sí dẹ̀dẹ̀. Ẹ má ṣe tọ̀ wọ́n lẹ́yìn. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá gbúròó ogun àti ìdágìrì, ẹ má ṣe fòyà, nítorí nǹkan wọ̀nyí kò lè ṣe àìkọ́ ṣẹ, ṣùgbọ́n òpin náà kì í ṣe lójúkan náà. Nígbà náà li ó wí fún wọn pé, orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, ìṣẹ̀lẹ̀ ńlá yóò sì wà káàkiri, àti ìyàn àti àjàkálẹ̀ àrùn òun ẹ̀rù àti àmì ńlá yóò sì ti ọ̀run wá. Ṣùgbọ́n ṣáájú gbogbo nǹkan wọ̀nyí, wọn ó nawọ́ mú yín, wọn ó sì ṣe inúnibíni sí yín, wọn ó fi yín lé àwọn onísínágọ́gù lọ́wọ́ àti sínú túbú, wọn ó mú yín lọ sọ́dọ̀ àwọn ọba àti àwọn ìjòyè nítorí orúkọ mi, yóò sì padà di ẹ̀rí fún yín. Nítorí náà, ẹ pinnu rẹ̀ lí ọkàn yín pé ẹ kì yóò ronú ṣáájú bí ẹ ó ti dáhùn. Nítorí tí èmi ó fún yín lí ẹnu àti ọgbọ́n tí gbogbo àwọn ọ̀tá yín kì yóò lè sọ̀rọ̀ òdì sí, tí wọn kì yóò sì lè kò lójú. A ó sì fi yín hàn láti ọ̀dọ̀ àwọn òbí yín wá, àti àwọn arákùnrin, àti àwọn ìbátan, àti àwọn ọ̀rẹ́ wá, wọn ó sì mú kí a pa nínú yín. A ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo ènìyàn nítorí orúkọ mi. Ṣùgbọ́n irun orí yín kan kì ó ṣègbé. Nínú sùúrù yín li ẹ̀yin ó jèrè ọkàn yín. Nígbà tí ẹ̀yin bá sì rí tí a fi ogun yí Jerúsálẹ́mù ká, ẹ mọ̀ nígbà náà pé ìsọdahoro rẹ̀ kù sí dẹ̀dẹ̀. Nígbà náà ni kí àwọn tí ń bẹ ní Jùdíà kí ó sá lọ sórí òkè, àti àwọn tí ń bẹ láàrín rẹ̀ kí wọ́n jáde kúrò, kí àwọn tí ó sì ń bẹ ní ìgbèríko kí ó má ṣe wọ inú rẹ̀ lọ. Nítorí ọjọ́ ẹ̀san lé ọjọ́ wọ̀n-ọn-nì, kí a lè mú ohun gbogbo tí a ti kọ̀wé rẹ̀ ṣẹ. Ṣùgbọ́n ègbé ni fún àwọn tí ó lóyún àti àwọn tí ń fi ọmú fún ọmọ mu ní ijọ́ wọ̀n-ọn-nì. Nítorí tí ìpọ́njú púpọ̀ yóò wà lórí ilẹ̀ àti ìbínú sí àwọn ènìyàn wọ̀nyí. Wọn ó sì ti ojú idà ṣubú, a ó sì dì wọ́n ní ìgbèkùn lọ sí orílẹ̀-èdè gbogbo. Jerúsálẹ́mù yóò sì di ìtẹ̀mọ́lẹ̀ lé ẹsẹ̀ àwọn kèfèrí títí àkókò àwọn kèfèrí yóò fi kún. Àmì yóò sì wà lí oòrùn àti lí òṣùpá àti ní ìràwọ̀, àti lórí ilẹ̀ ayé ìdààmú fún àwọn orílẹ̀-èdè nítorí ìpayà àti ariwo Àyà àwọn ènìyàn yóò máa já fún ìbẹ̀rù àti fún ìrètí nǹkan wọ̀n-ọn-nì tí ń bọ̀ sórí ayé, nítorí àwọn agbára ọ̀run li a ó mì tìtì. Nígbà náà ni wọn ó sì rí Ọmọ Ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀ ti òun ti agbára àti ògo ńlá. Ṣùgbọ́n nígbà tí nǹkan wọ̀nyí bá bẹ̀rẹ̀ sí í ṣẹ, ǹjẹ́ kí ẹ wo òkè, kí ẹ sì gbé orí yín sókè, nítorí ìdáǹdè yín kù sí dẹ̀dẹ̀. Ó sì pa òwe kan fún wọn pé, Kíyèsi igi ọ̀pọ̀tọ́ àti sí gbogbo igi. Nígbà tí wọ́n bá rúwé, ẹ̀yin rí i, ẹ sì mọ̀ fún ara yín pé ìgbà ẹ̀ẹ̀rùn kù fẹ́ẹ́fẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà li ẹ̀yin, nígbà tí ẹ̀yin bá rí nǹkan wọ̀nyí tí ń ṣẹ, kí ẹ̀yin kí ó mọ̀ pé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, ìran yìí kì yóò rékọjá títí gbogbo nǹkan wọ̀nyí yóò fi ṣẹ. Ọ̀run òun ayé yóò rékọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò rékọjá. Ṣùgbọ́n ẹ máa kíyèsára yín, kí ọkàn yín kí ó má ṣe kún fún wọ̀bìà àti fún ọtí àmupara àti fún àníyàn ayé yìí, tí ọjọ́ náà yóò fi dé bá yín lójijì bí ìkẹkùn. Nítorí bẹ́ẹ̀ ni yóò dé bá gbogbo àwọn tí ń gbé orí gbogbo ilẹ̀ ayé. Ǹjẹ́ kí ẹ máa ṣọ́nà, kí ẹ sì máa gbàdúrà nígbà gbogbo, kí ẹ bá lè la gbogbo nǹkan wọ̀nyí tí ń bọ̀ wá ṣẹ, kí ẹ sì lè dúró níwájú Ọmọ Ènìyàn. Lọ́sàn-án a máa kọ́ni ní tẹ́ḿpìlì, lóru a sì máa jáde lọ í wọ̀ lórí òkè tí à ń pè ní Òkè Ólífì. Gbogbo ènìyàn sì ń tọ̀ ọ́ wá ní tẹ́ḿpìlì ní kùtùkùtù òwúrọ̀ láti gbọ́rọ̀ rẹ̀.